Authentic wàláì méjì náà ni tọ́lọ̀ fi gbé yín débi tẹ́ dé. Kí oníkálukú wa mú wá sí bẹ́ẹ̀ àkọ́kọ́. Wàláhì ọba lọ́dọ̀ mo palẹ̀ mọ́ ọ̀rọ̀ tí Ànábì Isa àti Ìbílísù jọ sọ níjọ́ tí wọ́n pàdé ara wọn wá ni. Àwọn bàbá wa authentic ń travel láàárọ̀ yìí. Èyí sì fẹ́ dá wọn dúró.
Hayyakumullah.
Ẹ jẹ́ mi ó tọ́jú yẹn di ọdún mi. Torí àwọn àmọ́ pa àmọ́ bẹ ni ìwọ náà ní ibẹ̀ tó bá fi abẹ. Àwọn máa wà ní òsì, àwọn máa wà ní. Bí mo dẹ̀ ṣe sọ yìí, wọ́n fi àṣàṣì dán mi wò tó ó máa mú mi.
Hayyakumullah.
Tó bá rò pé jẹ́ ti ẹ̀dọ́fọ́rìn yẹn wò pẹ̀lú àṣàṣì, ọ̀fẹ́ kánjú pa mí nù. Torí ní nǹkan kan, ní nǹkan kan, wọ́n fi dán mi wò.
Arimi ilaykum.
Torí lórí burúkú pọ̀ ń bí náà díẹ̀.
Tahiyyati wa salami.
Owó ní nǹkan rẹ̀ àfikún bí.
Arimi ilaykum tahiyyati wa salami.
Àmọ́ láàyè yìí mo sọ lọ́dún tó lọ, mo ní kò so lórí ibú ń bí. Àmọ́ tó bá yẹ pé mẹ́lọ́kàn rẹ kọ́ fẹ́ fi àṣàṣì náà bá ráwọ́ dọ̀wọ́ pé ẹja tiẹ̀ tẹ òwe ni Ọlọ́run ni tó ti mú kọ ara rẹ báwọn.
Hayyakumullah.
Àfa àyà mọ́ ní kí ló pe yá.
Ya man arafta.
Bàbá wa àgbà máa dìbò.
Muhammadan bi kamalihi.
Bàbá yìí dáa pọ̀. Ah. Gbogbo ẹni bá fi tí ò darò yín wọn ọ̀sàbòsí Ọlọ́run ni.
Wa jalalihi.
Gbogbo èèyàn ni wọ́n ń fẹ́ oríire fún.
Wa jamalihi wa kisalihi.
Gbogbo èèyàn sì ré bákan náà ní níwájú wọn. Ẹnìkan ọmọ ẹnìkankan láláì dá. Tó bá ti déwájú wọn, ó ti dá náà ni.
Imla makalaka.
Mo sọ ní ọ̀rọ̀ bàbá Ṣọlá bíbu pé tírú yín bá pọ̀ ni àwọn ọ̀dọ́ táwọn ya ìyàkuyà wọn ní pọ̀.
Wa zamana musalliyan.
Ah, bàbá mi máa dìbò ọlọ́jẹ́ mi yóò kún fún wa sá.
Wa musalliman. Dawman alayhi wa alihi ya mu'minuna.
Tàbá tún kí bí a tún kí tàbá délé, a mọ̀ kí gbogbo ìgbà ni torí gbogbo ìgbà lẹ́ ń ṣe dáadáa.
Bi anna mada mursalun.
Bàbá wa àgbà àdọ̀tún. Ọlọ́njà rí pẹ́. Bàbá wa eléwòro. Ọlọ́njà rí pẹ́. Gbogbo ilẹ̀ kà mọ́ bàbá wa bàbá Kàwú. Bàbá afa wa Abibu Rasul. Wa bàbá Àlùbáríkà gbogbo ilẹ̀ tóbi o.
Alal Mustafa.
Gbogbo yín. Bàbá wa onítàdá. Bàbá wa àgbàlagbòrò ọ̀wárí kọlà àsìmọ́ọ̀nì. Gbogbo ilẹ̀ pọ̀. Gbogbo ilẹ̀ bàbá ìmọ̀ọ́mù abẹ́ mi. Gbogbo ilẹ̀ tóbi ẹ̀ka mọ̀mọ́.
Alal Mustafa sallu.
Bàbá sọlá yín ni ta ni bàbá Ráúdọ̀. Bàbá Ráúdọ̀ lẹ́yìn ẹ̀yin gẹ́gẹ́ lẹ́yìn jẹ́ bẹ́ẹ̀.
Fahinna salatahu.
Ẹ kú torí tọ́lọ́hún, ẹ má yọwọ́ lọ́rọ̀ wa o, ẹ má yọwọ́ lọ́rọ̀ wa o. Ìtawà náà ó ṣe tẹ́bi yọwọ́ lọ́rọ̀ wa ọlọ́mọdé á ṣe é.
Amanu minal afati wal nakabat.
Wá sí ibùdó kọ́ nìrí yà.
Inna salata ala nabi dawamu.
Mo sọ nínú ẹ̀wẹ̀ lọ́dọ̀ Amirul Muhajirin, mo ní kò sí tó sọ yìí ní tẹ́ẹ̀dà yìí tó ju nǹkan méjì lọ.
Nǹkan méjì ni.
Méjì ni.
Péré.
Mo dẹ̀ máa sọ akínlópé.
Tushfi jaraha liman yakunu sakima.
Kọ́lá gbogbo ẹni tó rò bóyá kí n kí o gbogbo yìí ni mo kí o ìsàkójúlẹ̀ nìkan kan ẹnu rí dọ̀.
Qad qala rabbuka.
Ìwọ ìyá àlùbáríkà ni mo kí ẹ ní fojú sunkún ọmọ o.
Fi kitabi mubayina.
Bàbá ọ̀tẹ́ntìkì wàláì méjì náà ni tọ́lọ̀ fi gbé yín débi tẹ́ dé. Kí oníkálukú wa mú wá sí ń bẹ̀, àkọ́kọ́ ń bẹ̀ làníyàn. Ẹ fi àníyàn tó da bá àfa yín lò. Ẹ fi àníyàn tó da tẹ̀lé àfa yín. Ẹ sì fi àníyàn rẹ̀ síra pẹ̀lú àfa yín. Ọdún tó lọ ni mo sọ níbí yìí, mo ló lo bàbá àfa rẹ 99%, kí ló ṣe wá àtòkù? Ẹlẹ́ẹ̀kejì bàbá wa ọ̀tẹ́ntìkì, òun náà ni pé ẹ tún wá ní iṣẹ́ pẹ̀lú àníyàn yẹn. Ẹlòmíì láníyàn ni kò ní iṣẹ́ àníyàn. Ẹlòmíì níṣẹ́ àníyàn ni kò láníyàn. Àníyàn àti iṣẹ́ tó papọ̀ lọ́dọ̀ àfáà yìí.
Ọlọ́run fi ṣe yín báyìí o. Gbogbo ẹni tóun náà bá fẹ́ diire, kóun náà rúure, kó sì sọ̀re, àfi kó láníyàn, kó sì ní ìwà àníyàn. Ah, ẹ dúró pẹ̀lú àfa yìí gan, ó pọ̀ o, ó pọ̀ o.
يا مؤمنون.
Bí gbogbo èèyàn bá lè nírú ọmọ kéwú bí yín ni, ẹ̀yin àwọn èèyàn bá máa dá.
بها مرسل.
Ṣé láyé ta tiẹ̀ wà yìí ló ń kà yàn kún ni? Èèyàn jẹ́ bí àwọn láyé ta wà yìí, èèyàn séèyàn ń bẹ mọ́ ni. Nílé tí wọ́n ti kọ́ àwọn èèyàn kéwú, téèyàn sì tún takò bẹ̀ padà. Bàbá ọ̀tẹ́ntìkì ẹ wá yẹ ẹ gbò lẹ́yìn tá a bá yín tún lọ tán náà, bàbá ẹ ní wó láéláé.
صلوا عليه وسلموا تسليما.
Adé èyí tí wọ́n wà máa, èyí tí gbogbo wọn wà máa mú lọ alẹ́ ni pé alẹ́ àsúdù lánìí yasud.
أكرمكم الله.
Ẹ bàbá Kájọlá, ẹni tí bá máa ń pẹ̀gàn oore, tí bá máa ń ṣe kéta, kò ní ṣoríire. Ìsáádà tó bá wá ṣoríire láyàdú, kò ní pẹ́ tó ní ló fi gbọ́mọ lọ́wọ́.
حياكم